Ọ̀ra mo make post kan, mo sọ̀rọ̀ nípa wí àtìmẹ́fun ìyá gẹ́gẹ́ bí olùkọ́ àtìmẹ́fun kọ̀wé sójú ọ̀nà nìkan fẹ́rẹ́gẹ́jẹ́ fẹ́rẹ́gẹ́jẹ́ nítorí hàn dé lu pátákó ṣì mọ̀ wíṣẹ́ náà rìn mú sìmẹ́ǹtì yìí mọ́ ọ̀nà ìnídìí òwú mọ̀ bá a nì. Eré kan rìn bọ́ sábẹ́ ẹ̀bẹ̀ àìsí mo fẹ́ wí hàn tí ìlú ẹfun ni àìn láyé òde òní kẹjọ ọ̀rọ̀ rìn ṣògédé wọn bẹ̀ yìí. Òkè wọ́n fẹ́ wí hàn mí bá wí lùlù kan bí ọ sí ni ìlú kan sì bí ọ ní wí kété ṣùkúrù ìjọba kẹlẹ́bẹ̀ náà tí ń lo magic board. Kọjú sí mi bá a kọ́ sọ kẹ́ẹ̀jẹ́ ìmáa ṣùn wọn káàrí ti dórí ọ̀nà nìkan social media ẹ̀ bá lọ́líkàlùkù rè ya fọ́ kété rin náà dọ̀dọ̀ súlẹ̀ àbárin. Oh, okay, for your information, a ti mú efun, a ti mú ìkọ̀wé o gẹ́gẹ́ bí olùkọ́. Okun ọ kò bá rí rí hàn àtọ́ ní kí mò ń mùlú rẹ̀. Wọ́n kàn wí hàn nìkan lábẹ́ post. Mo bèrè lọ́rẹ̀ mi sí hàn ṣùkúrù ìjọba kèlú ìlú rẹ̀. Mi ṣàn mí fún ìkọ̀wé torí mo mọ ìlú rẹ̀ dáadáa. Mo ti mọ ṣùkúrù bí méjì mẹ́ta lùlú rẹ̀ kò ṣe fún náà tì mí kọ̀wé. Ìbé ní àìtẹ̀yìn àìtí dórí ìbé báyìí nira ṣe bẹ́ẹ̀ yìí. Ìyẹn kí oníjàn tètè ìranra ìlú lọ. Ìyàn níyà ẹ fọ́ líbẹ̀ ìyá fọ́wọ́ ni wí ìyá fọ́. As a matter of fact, ṣe rí ọ̀nà kan tí ọ̀pọ̀lọpọ̀ ṣùkúrù ọba bàtà ẹ jẹ́. Yìí nǹkan àdẹ̀sọ́ lẹ́jọ́ mọ́rin àbí?